Ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ṣebí wà ló ṣogun ayé mi dà láìríṣẹ́ ṣe. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ọba tó ṣogun ayé mi dà láìríṣẹ́ ṣe. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yá o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. À, ìyanu lorúkọ rẹ, bàbá mi, ọkọ mi, olówó orí ọlá. Ìyanu lorúkọ rẹ. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ. Ó yá, ẹ sọ pé ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu, bàbá. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o, Jésù o. Ẹnu mi jẹ́ mi nù, ẹ tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ àjọ máa kọ́ ǹṣó. Ẹ ti mọ̀ pé èní ni ọjọ́ ìsinmi, ọjọ́ ìsinmi àtàtà tá a mọ yin Ọlọ́run lógo, tá a máa gbé ga. Ṣẹ́yìn ti múra ilé ìjọsìn tán? Àbí ẹ̀yin ò tí ì ṣetán láti lọ? Bóyá ìsìn alákọ̀ọ́kọ́ lẹ́yìn dẹ̀ lọ, tẹ́ ẹ ti dé, ẹ jẹ́ àjọ ṣètò kó dùn, kó lárinrin, kẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run lénìí. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ báyìí, màá sọ wípé ogun máa ṣẹ́ lénìí, ìdè máa já. Nítorí pé ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n tún máa bá wa sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà níkàlẹ̀. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé ó di dandan kémi kọ́kọ́ kí n yin Ọlọ́run, ká gbé Ọlọ́run ga, ká ṣe é lọ́ba, ká tó wá kán lu agbami ètò ní rẹ́rẹ́rẹ́. Ẹ̀hẹ́n. Ní báyìí, gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi, gbogbo yín náà ni mò ń kí pé ẹ kú àbọ̀ sórí ètò. Orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Òun náà la wà tá a ti ń dábí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe. Ní báyìí, àsìkò tó tá a gbára wa ní ìmọ̀ràn ráńpẹ́ kó tó di pé àlejò mi wọ́n máa dé, wọ́n máa darapọ̀ mọ́ wa. Kí la máa fi gbára wa nímọ̀ràn lénìí? Òun ni mo pè ní ta ni ọ́? Ìbéèrè tí mo fẹ́ bi ọ́ nìyẹn. Ta ni ọ́ ní gbangba? Ta ni ọ́ ní kọ̀rọ̀? Nígbà tí ò sí ẹnikẹ́ni níbẹ̀ mọ́, ta ni ọ́? Ṣé ohun tó ń pé òun jẹ́ níta gbangba, ṣóun náà ló ń jẹ́ bó bá ti kù wọ nìkan? Tàbí tó bá ti di òru dúdú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pé òru là á ṣèkà. Ṣé ohun táwọn èèyàn mọ̀ ọ́ sí? Ah, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́ mà, yes ma. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ tí wọ́n bá ti yẹ́yìn ẹsẹ̀ padà? Ẹni tó ń kí, tó ń kúrú, tó ń ga. Ṣé tó bá yẹ́yìn ẹsẹ̀ padà, ṣé ò ní sọ pé, òrà lákọ yìí, kí ló ń ṣe? Ṣé torí à ń pọ́nlé? Ṣé ò ní wí bẹ́ẹ̀? Ṣé ìwà ọwọ́ ẹ tó ń fi ògo Ọlọ́run hàn, tó bá kù wọ nìkan, ṣé ó sì ń fi ògo Ọlọ́run wọ̀? Ṣé kì í ṣe do what I say lẹ́yìn jẹ́? Ohun tí mo pé ẹ rí ni ẹ rí o. Eléyìí tí mò ń ṣe, èyí tí mo bá ti sọ fún yín, òun náà ni kẹ́ ẹ mú. Ta ni yín? Ṣé Ọlọ́run tìkára rẹ̀ ṣó dá ọ mọ̀ gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọ̀dọ́ àgùntàn tiẹ̀? Ta ni ọ́? Ìbéèrè tí mò ń béèrè lénìí rèé. Kò gbóná, kò tutù. Ṣé ẹ mọ ohun tí Bíbélì sọ pé a ṣe sírú wọn? Ó ní a pọ̀ wọ́n sọnù báyìí.
Tó o bá kúkú fẹ́ jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká. Ta ni ọ́? Ìbéèrè tí mò ń bi ọ́ lòórọ̀ ẹ̀ní rèé, kí ìwọ náà kó o sì máa bira rẹ léèrè. Ṣé ìwà mi ṣó jọ tọmọlúàbí? Ṣé n táwọn èèyàn ń rí yìí, ṣé òun náà ni mo jẹ́ ní odò okùn mi? Ṣé táwọn èèyàn bá lọ tán, mi ní wá di kìnìún? Mọ̀ bira rẹ léèrè bí mo ṣe ń béèrè lọ́wọ́ rẹ lóòrọ̀ ẹ̀ní. N tó dáa nítorí pé gbogbo wa la jíyìn. Gbogbo wa la máa sọ gbogbo iṣẹ́ tí Elédùmarè kó fún wa. Gbogbo ohun tá a jẹ́ pàápàá náà la máa sọ. Nígbà tí àsìkò yẹn bá dé, mo sì wá ní ayọ̀ láti sọ fún wọn pé àsìkò tiẹ̀ ó lè má pẹ́ kó tó dé. Ìbá dáa kó o tètè tún èrò ara rẹ pa. Tó bá jẹ́ ohun táwọn èèyàn mọ̀ ọ́ sí kọ́ ló jẹ́. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńsìnyí. Oríṣiríṣi àwọn nǹkan là ń rí. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ ló lè sọrú èèyàn tó o jẹ́ lódò okùn ẹ lọ́hùn. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá yín pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Èdìdí Ìfẹ́ náà lájọ wà lénìí. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu òun náà ni pé ta ni ọ́? Ṣé n táwọn èèyàn ń rí nípa rẹ, ṣé òun náà ló jẹ́? Ẹ jẹ́ kí eléyìí kó máa rókì níkùn wa, kí n dé òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Ọlọ́run ó sì máa gbà fún, ọ̀kan gbòógì lára wọn náà lájọ padà dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi kí n tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní tí n bá fi máa padà dé, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, ọ̀kan gbòógì lára wọn ni mo pè é náà lájọ máa padà dé. Wọ́n sì ti wá wà lórí ìjókòó báyìí. Mo ti gbé àga fún wọn, wọ́n ti fẹ̀yìntì mọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé o.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé? Gbogbo ilé ń kọ́, àwọn bàá mi náà ń kọ́.
Àdúpẹ́. Àlàáfíà. Àlàáfíà la wà.
Ẹ ti rí ojú ìránṣẹ́ Ọlọ́run tá a jọ wà lórí ètò lénìí, torí pé ojú náà ni àwọn ilé wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Ṣùgbọ́n màá sì tún wá fún wọn láàyè, wọ́n á ṣe àfihàn ara wọn fún wa ká sì lè tún mọ̀ wọ́n sí. Màámi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, lọ́kùnrin lóbìnrin nílẹ̀ yìí àti lókè òkun níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù yóò dára fún yín o.
Àmín Jésù.
Orúkọ mi ò yí padà, Ajíhìnrere obìnrin àti wòlíì Olúwatósìn Aya Abíọ́dún Òkèdàìró tí gbogbo ènìyàn mọ̀ sí Màmá Shilo Worldwide.
Mama Shilo Worldwide, àwọn náà ni àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ èní lórí Kaftan Television Yorùbá. Ẹ mọ̀ pé bí mo ti máa ń sọ fún wa tá a bá ti dé ní gbogbo ọjọ́ tá a wà yìí, màá sọ pé kẹ̀rẹ́ gbé omi bẹ́ẹ̀ bá fẹ́ gbé omi, màá ní kẹ̀rẹ́ gbé òróró bẹ́ẹ̀ bá fẹ́ gbé e. Nítorí pé bó bá ṣe ń sọ̀rọ̀ àṣẹ fún wa lénìí, ìyanu máa máa ṣẹlẹ̀ nínú ayé tiyín, ẹ sì máa ní ẹ̀rí tó pọ̀. Ṣùgbọ́n ká tó lọ sídìí iṣẹ́ ìránṣẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, a sì máa fi ọ̀rọ̀, a fi máa jomi tó rọrọ̀ pẹ̀lú màmá wa. Màmá wa, ẹ̀yin tí a mọ̀ sí Mama Shilo Worldwide. Iṣẹ́ ìránṣẹ́ Shilo Worldwide, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín wọ́n fẹ́ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀, ńbo gan ló ti bẹ̀rẹ̀, báwo gan ló ṣe bẹ̀rẹ̀.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ti wà níwájú mi. Ṣùgbọ́n mò ń sá. Kì í ṣe pé mò ń sá bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n èmi ò fẹ́ràn embarrassment kí wọ́n máa ṣe ìkówójọ, owó wa ló fi ń live. Bá bá fún lówó kò lè ṣayé rẹ̀.
Kò lè.
Ebi máa pa kú tí ò bá ti rí wa ká sùn ìdá mẹ́wàá àbí ká kó ọrẹ wá ṣọ́ọ̀ṣì. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèmi máa ń rò pé wọ́n ṣe o. Jẹ́ ẹ máa kọrin mi kiri jẹ́jẹ́ o. Ajíhìnrere nínú orin ni mí, mo máa ń kọrin. So nínú iṣẹ́ ìránṣẹ́ orin, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tí mo bá pàdé tí wọ́n ti sọ fún mi pé, "Màmá, nínú iṣẹ́ ìránṣẹ́ orin yìí ni ìpè yín ti máa dìde. Ó lè pẹ́ lójú yín, ṣùgbọ́n láìpẹ́ ìyanu á ṣẹlẹ̀." Mo ní mo gbọ́, ṣùgbọ́n mo gbọ́ yẹn, mo kàn máa ń sọ lórí ẹnu ni wọ́n gbà.
Ẹ tí gbà.
Torí mi ò like kí èèyàn máa fi èèyàn ṣẹ̀sín. Mi ò like ẹ̀. So iṣẹ́ ìránṣẹ́ yìí bẹ̀rẹ̀ bí ọdún 3 sẹ́yìn. Mi ò kà kún. Mo lè sọ pé ó ti ju ọdún 3 lọ. Ká sọ pé 5 years ago, tó bá di 2021 pé ọdún 6. Níbo la ti bẹ̀rẹ̀? Orí online, Facebook. Mo máa ń kọrin, mo máa ń yin Ọlọ́run. So níbẹ̀, Olúwa ní kí n bẹ̀rẹ̀ sí ṣe prayer fún àwọn èèyàn. Láti online ni mo ti bẹ̀rẹ̀ sí, bí mo bá ṣe ń kọrin, màá máa gbàdúrà. Báyìí ló ṣe máa rí lórúkọ Jésù, ẹ ó ra àánú gbà. Ọlọ́run dẹ̀ ń gba ohùn mi ṣàṣẹ bí ọdún 5 sẹ́yìn. Mo lè sọ pé online, ká tó di pé a wá sí online ní iṣẹ́ ìránṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀.
Ti bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n mi ò mú ní ọ̀kúnkúndùn bí ó ṣe dìgbà tí ó di pé go and do this.
Kúnkúndùn.
Àfìgbà tí àṣẹ wá tó di, ó ní tipátipá, by fire by force ni mo bẹ̀rẹ̀.
Ní tipátipá.
Bí iṣẹ́ ìránṣẹ́ Ṣílò ṣe bẹ̀rẹ̀.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn ti dàbí láti bí nínú ọ̀rọ̀ yín, láti bí ọdún bí 6, torí 6 náà la máa pè, 2020 ti December náà la wà yìí.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ ni. Bí ọdún 6 sẹ́yìn.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìgbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ ní ẹ máa ń kọrin, olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí ìyẹn ti bẹ̀rẹ̀, ó ti tó bí ọdún mélòó?
Ah, 2000.
Eh? 20 ọdún. 20 ọdún nìyẹn.
Ṣé o ti pé ni?
Ó ti.
Èmi ò kà. Ẹ wò, èmi ò ń ka gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ̀.
Dàbí 20 ọdún sẹ́yìn. Tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n yàbàrá díẹ̀ kí n tó padà sí ti ìdí iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí yìí ní bí 20 ọdún sẹ́yìn yẹn, ṣé ẹ ti ní, bóyá ẹ ti ṣe àwo orin jáde?
Ah, a ṣe àwo orin nígbà náà. A pè kan ní Ògo Ìkẹyìn. A pè kan ní Ṣe Mí Lógo. Méjì ta láǹfààní àti ṣe nìyẹn nígbà náà. Nígbà tá a wà ní ìlú Èkó, kó tó di pé a tún gbéra lọ sí ìlú mi.
Ní, kó tó di pé ẹ lọ sí ìlú bòmíì.
Mo lè sọ pé ṣẹ rí àkọ́kọ́ tá kọ́kọ́ ṣe Ṣe Mí Lógo yẹn. Ó dàbí kí èèyàn kọrin, ẹ mọ àwọn késẹ́ẹ̀tì. Ẹ̀hẹn. Àkọ́kọ́ ńgbà yẹn kò, a rí bí ẹni pé ó máa tà. Kò sí èèyàn tí ó gbé wa. Àwa náà là ń ṣe gbogbo wàhálà rẹ̀. Bá bá pè wá sí ibi a ti kọrin là á kó lọ.
A ní kásẹ́ẹ̀tì o.
Kò sì ṣe títà tí wọ́n ti ń gbowó rẹ̀ báyìí, àìta o.
Ẹ máa tún bùn wọn ni.
A máa fún wọn ni o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ẹni ọ̀rọ̀ rẹ̀ bí fine bara nǹkan kan gbà yẹn. Ṣùgbọ́n síbi Ọlọ́run jẹ́ olóòótọ́. Láwọn ìgbà míì, a máa rí àwọn àánú kọ̀ọ̀kan gbà. Àwọn ibi tá a lérò, àánú a máa ti bẹ̀ jẹ́. Ṣùgbọ́n, ojú ajá ṣẹ̀gẹ̀, ó le, ó le. Kò ṣe é rántí torí ó ti dọlá báyìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ṣùgbọ́n ó dáa náà tí irú àwọn ìrírí yín yẹn náà, àwọn kéékèèké ń bẹ tí ẹ bá fi bọ́ wa ní abala tá a wà yìí, nítorí àwọn tó ń la irú ẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́ kí wọ́n lè mú ẹyọ kan tàbí méjì nínú ẹ̀. Ẹ jẹ́ tí ẹ bèèrè léyìí, torí tí a bá ní kẹ̀kẹ́ nu bọ Irú eléyìí tẹ́ ẹ ti sọ pé ojú ajá ṣẹ̀jẹ̀ yẹn, gbogbo wákàtí kan yìí kò ní tó wa, kò ní tó wa.
Yóò lò, yóò lò.
Ní iṣẹ́ orin ẹ̀mí àti iṣẹ́ ìránṣẹ́ wòlíì báyìí tẹ́ ẹ ti wá kó méjèèjì papọ̀ lọ́dọ̀ tí yín, kí ni àwọn ìrírí yín láàárín méjèèjì?
Mo lè sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì báyìí, àwọn èèyàn fi bẹ́ẹ̀ pè mí wá kọrin mọ́. Bẹ́lẹ̀ bá pa, à, mummy, àwọn ò lè pè yín mọ́. Ẹ ti di ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti di ìyá wa, kò sí tí èèyàn lè ṣe. À, màá ní rárá o, ẹ má sọ bẹ́ẹ̀ o. Kò di iṣẹ́ ìránṣẹ́ orin lọ́wọ́. Ẹ má rí bí ẹ ń pé n ò ṣà ṣe Jésù. À, ẹ má gba iṣẹ́ ìránṣẹ́ orin lọ́wọ́ mi kẹ́. Iṣẹ́ Olúwa ni méjèèjì. Ìkan ò dẹ̀ gbọdọ̀ pa kan lára.
Pàkan lára.
Ẹ rí orin kíkọ ó ní ṣe gan nínú iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ tí ó bá làmìlaka láyé, tí ò bá sí bí ká kọrin, ká pe àwọn olórin àti dìde rẹ̀ yóò nira. Bẹ́ẹ̀ ni, orin ní ṣe gan nínú iṣẹ́ ìránṣẹ́. Ó ní ibi tí bàbá God náà ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ó bá sí pé Jagunlabi tí bí yẹn ṣe ìgbéraga ni, à, ó ní iṣẹ́ tó rin ṣe.
Bẹ́ẹ̀ni. Ó ṣe pàtàkì.
So kò díra wọn lọ́wọ́ rárá. Mo máa ń sọ fún àwọn èèyàn, tẹ bá fẹ́ pè mí, ẹ pè mí. I don't charge. Ṣùgbọ́n ẹ pọ́n Ọlọ́run lé nínú ayé mi, ó tán. That's it.
Ẹ ṣeun ìyá wa. Àsìkò mi ó ń sáré lọ. Ó sì tún wù mí kí n sì tún béèrè àwọn ìbéèrè kan nípa iṣẹ́. Ẹ jẹ́ n sáré béèrè lé ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá nínú ilé, ẹ sì ń ṣe iṣẹ́ wòlíì. Ṣé ó rọrùn fún obìnrin láti pe rẹ̀ ní wòlíì lábẹ́ ọkùnrin? Ìṣẹ́jú 2 nítorí àsìkò mi.
Ẹ wò ó, kò rọrùn. Torí mo rántí nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, mo ní container tí àwọn bàbá wa ṣe fún mi tí mo ti ń ta ọjà nígbà náà, provision, building materials. Ìgbà tí mo sọ fún wọn wípé Olúwa sọ fún mi pé kí n fi ilé iṣẹ́ yẹn sílẹ̀. Ah, gbẹgẹdẹ lànà o. Ìkòkò ní gbómi kó gbẹ̀yìn nínú ilé yìí. Kò sí ní tó jọ. Ṣọ́ọ̀bù tí mo fi owó iyebíye sí.
Ah.
A wá sọ fún mi pé ṣé Ọlọ́run kan ló kò tó bẹ́ẹ̀. Àmọ́ ẹni tọ́lọ́run bá ti rán, ó nílò ọgbọ́n, ó nílò ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yeah. Lóòótọ́ ó dàbí ìjà, ṣùgbọ́n gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá ń jáde yìí, ẹ má bínú daddy. Kò sí ohun tí mo fẹ́ ṣe. Ìgbà míì tí bá rí pára mi ò lè gba ọ̀rọ̀ yẹn, mo lè kúrò níbi tí wọ́n wà, kí n fi wọ́n sílẹ̀ fúngbà díẹ̀ náà, kí n wọnú yàrá lọ, kí ọkàn wọn lè tutù, màá tún padà wá.
Tuntun balẹ̀.
Bàbá, ẹ má gbàgbé, Olúwa ló sọ bẹ́ẹ̀.
Ló rán wa ń ṣẹ́ o.
Èmi kọ́, kò sí ohun tí mo lè ṣe sí. Ṣùgbọ́n nígbà tí àsìkò tó, nínú gbogbo àwọn hílàhílo yìí, èmi náà wá máa lọ nínú ilé pé Olúwa, lọ́ba náà kí ọkàn máa yè.
Ọkàn bàbá o.
Jẹ́ kí bàbá ó mọ̀ pé ìwọ ló rán mi. Bẹ́ẹ̀ daddy wa náà níṣẹ́ tí wọn náà tó ń ṣe, ṣùgbọ́n wọ́n ní ìpè, ṣùgbọ́n wọn kàn bí ara sí rárá rárá.
Àwọn náà ò fi tara sí.
Kò tí ẹ kò kọ̀ mí wọn rárá. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo fi ọgbọ́n Ọlọ́run gbé.
Ẹ ṣeun ìyá wa, ẹ fi ọgbọ́n Ọlọ́run tó.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ mú ẹyọ kan ń bẹ̀ gbogbo àwa tá a wà nílé. Àsìkò mi ń sáré, ìyá wa sì máa padà wá. Wọ́n máa wá tọ́ wa sọ́nà gbogbo àwa tá a dàbí obìnrin, tá a sì ní ìpè, kò bá jẹ́ olórin ẹ̀mí, kò bá jẹ́ ó fẹ́ ṣe iṣẹ́ wòlíì ni. Wọ́n sì máa padà wá tọ́ wa sọ́nà, àwọn ìlànà tá a máa gbé. Ṣùgbọ́n ẹ jẹ́ mú ẹyọ kan nínú nǹkan tó sọ. Wọ́n ní sùúrù àti ọgbọ́n Ọlọ́run náà ni obìnrin nílò tí irú àwọn nǹkan báyìí bá ń ṣẹlẹ̀. Ìyá wa, ẹ jẹ́ ká lè wo orin kan ká fi yin Ọlọ́run ọba mi ọba òkè lógo. Nítorí tí ẹ bá fi padà dé inú iṣẹ́ ìránṣẹ́ là ń lọ tàràtàrà. Orin wo lẹ fẹ́ ká rè wò?
Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù.
Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù.
Ọkàn ìmoore.
Ọkàn ìmoore. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ wo ọkàn ìmoore láti ọ̀dọ̀ àwọn mọ́ mi nínú Olúwa. Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, Bùkọ́lá Akínadé. Tí a bá fi máa padà dé, a wá bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀.
Padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá yín. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tàjọ máa sọ̀rọ̀ Olúwa lénìí. Wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí báyìí, àtijọ́ ń sọ̀rọ̀ bọ̀ náà látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Mo sì ti sọ fún wa pé tá a bá fi padà dé báyìí, ká bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ni. Mọ́mi, bóyá ká gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀.
Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ojú tó ń wò mí, ojú yìí ò ní fọ́.
Àmín Jésù.
Ibi tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ fi ń wò wá yìí, ọ̀nà ò ní dí níbẹ̀.
Àmín Jésù.
Ilé iṣẹ́ Kaftan TV, òkè lẹ́ ò máa lẹ̀ ní jábọ́ o.
Àmín Jésù.
Mo dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi.
Yes ma.
Oore ọ̀fẹ́ àti àánú ló sọ̀rọ̀. Kì í ṣe pé mo dáa, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ni èyí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kékeré ni mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní sáà àti àkókò yìí. Mo pè é ní èrò Ọlọ́run. Èrò Ọlọ́run.
Èrò Ọlọ́run.
Ìwé Jeremiah 29 verse 11. Ó ní mo mọ èrò tí mo rò sí yín. Èrò àlàáfíà ni, kì í ṣe fún ibi.
Bẹ́ẹ̀ni.
Láti fún wa ní ìgbà ìkẹyìn àti ìrètí. Bàbá àti màmá, àǹtí, sìstá, ẹ̀yin ọ̀dọ́, gbogbo àgbáyé tó ń gbọ́ mi lọ́wọ́. Mo fẹ́ kó o mọ̀ wípé èrò rere ni Ọlọ́run ní sí ọ. Ohun tí ènìyàn sọ nípa rẹ kò ṣe pàtàkì. Ohun tí Ọlọ́run ń wí ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Tí ènìyàn bá ní àfojúsùn fún ọ̀la rẹ̀, kì í gbọ́ ohun tí ènìyàn wí, kì í wo ọ̀tún, kì í wo òsì, nítorí distraction lè wá from any corner.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó o mọ̀ wípé n tí Ọlọ́run rò sí ayé rẹ̀, ó ní í ṣe pẹ̀lú ọ̀la rẹ̀. Ó lè dàbí ẹni pé òun gbé ó ń jábọ́. Ó lè dàbí ẹni pé ó wúwo lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n má gbé sílẹ̀, ó máa padà fúyẹ́. Nítorí pé kí ni? Kò sí ẹrù tó wúwo tí ò ní in tó ní ìdí lábẹ́ rẹ̀ tó fi wúwo.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá tó o ti ń gbé tó ń wúwo, ìfúyẹ́ tó ń bẹ nínú ẹ̀ yẹn á sọ jáde. Bẹ́ẹ̀ni. Bàbá wa kọ́ kọrin yẹn wípé ìrètí máa ń bẹ o fún igi tí a bẹ́ lórí.
Bẹ́ẹ̀ni o.
Ìrètí máa ń bẹ o fún igi tí a bẹ́ lulẹ̀. Bó bá ti lè gbóòórùn omi, yóò sọ jáde. Kò sí bó ti wù kó le tó. Tá a bá wo ojú ọ̀run yìí, sọ́mọ̀ dúdú wà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ funfun náà wà.
Rẹpẹtẹ.
Bó ti wù kórùn yẹn ó mú tó, sọ́mọ̀ dúdú wà. Ẹ jẹ́ ká máa gba ìgbà ayé wa nígbà tó bá dúdú. Ẹ jẹ́ àgbà wípé sáà darkness rèé, ìmọ́lẹ̀ máa padà tàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé bí ìmọ́lẹ̀ bá ti wọlé, òkùnkùn máa paradà?
Paradà. Bẹ́ẹ̀ni.
Why don't you think about it? Ah ah. Tí Olódùmarè bá lè ní èrò rere sí mi, n téèyàn sọ ò nítumọ̀. N táyé ń wí ò ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
N tí Olúwa wí ó ṣe pàtàkì. Ṣó o wá rí, mo fẹ́ sọ nǹkan kan fún wa lónìí. Má ṣe ìkórìíra sí ẹni tí Ọlọ́run ń yẹ sí.
Kábíyèsí.
O lè máa kórìíra rẹ̀, káyé rẹ̀ sì ti máa kú rẹ̀ tẹ̀. Ọlọ́run, èèyàn kórìíra ẹni tọ́lọ́run fẹ́ o.
Kábíyèsí.
Torí pé kí ni ibi tó fi ń wọn Ọlọ́run ò mọ̀.
Ò mọ̀.
Ó ní mo ṣe sọ wípé èrò rere tí Ọlọ́run ní sí ọ yẹn, dì í mú ṣinṣin. Kì í ṣe pé mo plan topic tí mo ń sọ yìí. Gbọ́ bí mo ṣe wọnú ilé iṣẹ́ yìí, ohun tí Olúwa ń bá mi sọ nìyẹn.
Kábíyèsí.
Èrò Ọlọ́run sí ènìyàn ó dára lọ́pọ̀lọpọ̀. Ó dáa, ó dáa, ó dáa. Ẹ̀yin ni ká ẹ má ridicule Ọlọ́run láyé yín. Don't let anyone ridicule God in your life, because the thought of peace, the thought of grace, the thought of mercy, that thought of favour tó máa favour ayé rẹ̀ ńlọlọ́run rò sí ẹ.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ń téèyàn sọ. So why can't you calm down? As that child that say that word, calm down.
Calm down. Be calming down.
Go back to the thought of God. Kó wá máa wò ó. Start climbing that step. You will get to that promised land. And the fulfillment will stamp it.
Bẹ́ẹ̀ni.
Èrò Ọlọ́run ó dára lọ́pọ̀lọpọ̀. Give it a thought.
Mo wá gbàdúrà fún ẹnìkan níbí. Èrò Ọlọ́run sí ayé rẹ̀, ó lè ní ìdíwọ́ lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n látòní lọ yóò bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Ní rere láàárọ̀, ní rere ní ọ̀sán, ní rere ní alẹ́.
Àmín. Àmín.
Èrò Ọlọ́run fún ayé rẹ̀, màmá, bàbá, ẹ̀yin ọmọ, gbogbo àgbáyé pátá, ẹ̀yin onílé iṣẹ́, ẹ̀yin olókòwò, ẹ̀yin aládàáni, lórúkọ Jésù, businessmen, businesswoman, gbogbo ilé iṣẹ́ yìí, èrò Ọlọ́run fún ayé gbogbo yín yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹ.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Mo fẹ́ sọ̀rọ̀ kan kí n tó ṣe tán díẹ̀.
Ah, ẹ tẹ̀ sí lásìkò.
Ṣé ẹ rí èrò Ọlọ́run? Ó máa ń bí akọni inú ènìyàn jáde. Tó o bá ní àfojúsùn fún ọ̀la, tó o gbàgbọ́ nínú èrò Ọlọ́run fún ayé rẹ̀, you will always look front. Ẹ̀yin yóò bá lẹ pòwe o, ẹ má bínú o, òwe yìí lágbára o.
Ẹ o. Ah.
Bí ọmọdé bá ṣubú, wájú láwò.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí àgbà bá ṣubú, yóò wo ẹ̀yìn. Kí ni ìdí tí àgbà fi wo ẹ̀yìn? N tó gbé e ṣubú. Má jẹ́ kí n tó gbé ẹ ṣubú lálákọ̀ọ́kọ́ da èrò Ọlọ́run nù fún ayé ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ kí n tó gbé ṣubú yẹn da èrò Ọlọ́run nù nínú ayé ẹ̀. Ah, ó dà pé Ọlọ́run ò ní nǹkan kan fáyé mọ́jà.
Kábíyèsí.
Kò síbi tó lè lọ. Yóò wá gba kámú lójijì. Má ì tí ì gba kámú, má gba kámú. No, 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 no. You can still rise up again. Ìwé Ìsáyà orí 60 ẹsẹ̀ 1 wípé dìde tán ìmọ́lẹ̀. Nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ògo Olúwa sì máa padà tàn. Mo kọ́ nínú orin mi kan ní ọdún bíi 3 sẹ́yìn pé Ọlọ́run ìmọ́lẹ̀ o, tàn ìmọ́lẹ̀ rẹ o.
Ẹ kọ́ fún wa.
Ọlọ́run ìmọ́lẹ̀, tàn ìmọ́lẹ̀ rẹ o. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé kí ìmọ́lẹ̀ mi yọ. Ìmọ́lẹ̀ yẹn sì máa yọ. O nílò ìmọ́lẹ̀ ni. O nídìí àṣẹ tó máa jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn yọ. Nítorí pé èrò Ọlọ́run ni ìmọ́lẹ̀ fún ayé wa. Èrò Ọlọ́run ni ìmọ́lẹ̀ fún ayé wa.
Bẹ́ẹ̀ni.
And when there is light, no darkness. Òkùnkùn ò lè ráàyè dúró.
Pínrín.
Mo wí lẹ́ẹ̀kan yìí, ẹ̀yin màmá àti bàbá tẹ́ rí àmì ńlá ṣe. Ìmọ́lẹ̀ tó máa mú èrò Ọlọ́run ṣẹ nínú ayé yín kó tàn sáyé yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó tàn sí àárọ̀ yín.
Àmín Jésù.
Kó tàn sí ọ̀sán yín. Kó tàn sí alẹ́ yín.
Àmín Jésù. Àmín.
Kó tàn sáyé àwọn ọmọ yín.
Àmín Jésù.
Ẹnìkan dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́. Ìmọ́lẹ̀ ní ayé rẹ nílò. Gbọ́ mi màmá, bísínẹ́sì yẹn ti dojúrú.
Kábíyèsí.
Olúwa ní kí n sọ fún ọ pé kó o bá ń pàdé nínú àwẹ̀ ọjọ́ kan wípé ìmọ́lẹ̀ dẹ̀ máa tàn sí kí ọjọ́ 7 tó pé.
Àmín Jésù. Àmín.
Tó o bá gbàgbọ́, ìmọ́lẹ̀ tó máa jí, tó máa jí n tó dòkú nínú bísínẹ́sì yẹn dìde padà, kó tàn lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Bàbá kan dẹ̀ ń wò mí o, iléeṣẹ́ epo lẹ ti ń ṣiṣẹ́. Wà áìlè mọ́síkà àìdáhà. Iléeṣẹ́ epo ńlẹ̀ tí ń ṣiṣẹ́. Ẹgbọ́n tí Olúwa sọ fún mi.
Kábíyèsí.
Ọba ògo wípé ẹ má gbójú okùn lé ẹnikẹ́ni, torí ọ̀dàlẹ̀ ń bẹ níbẹ̀. Ọ̀dàlẹ̀ kan ti ṣe tán láti dojú ọlá délẹ̀ lópin ọdún yìí. Ṣùgbọ́n mo rí ọwọ́ agbára tó ń yí ọwọ́ padà.
Kábíyèsí.
Nítorí pé ẹ jẹ́ ẹni tó ń ṣàánú. Ẹ má dáwọ́ àánú ṣíṣe dúró o, torí olùgbèjà ni ń bẹ lọ́dọ̀ yín. Ẹ rí i pé mo sọ nínú ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé má kórìíra ẹni tọ́lọ́run ń fẹ́. Má ṣe lára rẹ o, torí ibi tó fi ń wọn Ọlọ́run ò mọ̀ bẹ̀.
Mọ́.
Ó léwu púpọ̀.
Ó léwu.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Ojú ò ní tì wá.
Àmín.
Mo gbàdúrà wípé èrò Ọlọ́run fún ayé wa lọ́kùnrin lóbìnrin yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyá wa, ẹ sì máa tún súre fáwọn èèyàn síwájú àti síwájú sí, nítorí a sì máa tún sọ̀rọ̀. Ṣùgbọ́n a fẹ́ lọ sókè lọ́hùn ká tún lọ yin Ọlọ́run ọba mi ọba òkè lógo lẹ́ẹ̀kan sí. Ẹ tún jẹ́ ń béèrè irúfẹ́ orin tẹ́ fẹ́ ká fi yin Ọlọ́run lógo.
Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù.
Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù.
Tèmítọ́pẹ́.
Mọ́ọ̀mí àti Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù, wọ́n jọ lẹ̀pọ̀ lénìí. Ó lè dọ̀la kó tún yí kan ẹ̀yin náà. Ẹ jẹ́ ká tún lè rẹwò Tèmítọ́pẹ́ láti ọwọ́ Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù. Tá a bá fi padà dé, mọ́ọ̀mí wọ́n wàá tún ṣàlàyé díẹ̀ sí i fún wa lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n sì tún wá súre síwájú àti síwájú sí sínú ayé wa. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èhé, ògùn ń ṣẹ́, ìdè ń já láyé tèmi, èmi ò mọ̀ tiyín o. Èmi mọ̀ ń sọ fún yín pé tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ mi nínú àwọn àyájọ́ báyìí, kẹ́ ẹ mọ̀ mú ìgbàgbọ́ yín dání, nítorí pé ìgbàgbọ́ ló lè ṣe. Bí ìyá wa ṣe ń jù sí yín, kẹ́ ẹ sì mọ̀ ṣe kíni kẹ́ ẹ mọ̀ hàn. Mọ́ mi, ẹ kú kalẹ̀ lórí ètò lóòrọ̀ ẹ̀ ní. Kó tó di pé ẹ máa dánu dúró, mo ti sọ fún àwọn ará ilé pé ẹ sì máa bá wa sọ èyí tó kù nínú ọ̀rọ̀ Olúwa. Ẹ sì tún máa tún fi wọ́n sí abẹ́ òjìji Elédùmarè fi wá ni o. Torí èmi ó gba tèmi o. Ẹ̀hẹn, ẹ sì máa tún fi wá sí abẹ́ òjìji Olódùmarè kẹ́ ẹ tó dágbére lórí ètò lénìí, bóyá kẹ́ ẹ tún nìṣó ńlẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn tí wọ́n láǹfààní láti máa gbọ́ mi. Bíyá omi lẹ ní nílé ni o, àbí anointing oil, àbí oyin, àbí èso, ohun ìyóhùn tẹ́ ẹ bá ní tẹ́ ẹ lè fi gbàdúrà. Bíyá irinṣẹ́ yín tẹ́ ẹ ń lò ní o, télọ̀ ni ẹ̀yin, nọ́ọ̀sì nǹkan kan, iṣẹ́ ọwọ́ tẹ̀ ń ṣe, ẹ lè mú ìkan lára àwọn irinṣẹ́ yín yẹn dání, torí irinṣẹ́ tèmi ló wà lọ́wọ́ mi, tí í ṣe Bíbélì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo wí bí Olúwa ti rán mi.
Kábíyèsí.
Èrò Olúwa fún ayé yín tí ọ̀tá dá dúró. Lórúkọ Jésù, májẹ̀mú tó dá èrò yìí dúró, ó bàjẹ́ lónìí.
Àmín Jésù.
Bíbélì wípé nígbà tí ènìyàn sùn ní ọ̀tá rẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ó fún èpò sí àlìkámà, ó bá tirẹ̀ lọ. Ẹ gbọ́ o, àlìkámà tá a fún sí èpò ògo yín. Màáyélé bọ́sùkà dáìlì.
Kábíyèsí.
Lónìí lórúkọ Jésù, gbogbo ń tá à ń pè ní èpò nínú àlìkámà ayé yín, iná kó gbé jáde.
Àmín Jésù.
Ẹ gbọ́ ohùn Olúwa o. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tẹ̀ ń wọ̀ lọ yìí, àṣetì kì í dé bá ọjọ́ kó má yọ. Àṣetì kì í dé bá òjò kó má rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Bí májẹ̀mú Olódùmarè ò bá ti yẹ̀ lórí ọjọ́ tó sì ń yọ ní gbogbo ìgbà. Ẹ gbọ́ nínú ọ̀sẹ̀ yìí, ẹ ní lórí àṣetì.
Àmín Jésù.
Lórí iṣẹ́ yín, lórí ọmọ yín, ní ìjáde ìwọlé yín, lórúkọ Jésù, ẹ ò ní lórí àṣetì.
Kábíyèsí. Àmín Jésù.
Mo wí o, gbogbo agbára tó dá ẹ̀rí dúró láyé yín, tí ò mú kí èrò rere Ọlọ́run ó ṣẹ, agbára yìí pin lónìí lórúkọ Jésù.
Kábíyèsí. Olúwa. Àmín Jésù.
Olórí ayé gbàjọba lọ́wọ́ rẹ̀. Ìjọba tó ń ṣètò ayé yín tẹ́ ẹ̀ mọ̀ nípa rẹ̀.
Ẹ o.
Ọba ògo gbàjọba lọ́wọ́ ẹ̀ lónìí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ló gbàjọba lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe ń bi tẹ́ ẹ wà yẹn, tẹ́ wàdúà.
Kábíyèsí. Olúwa.
Ẹ̀bùn ọdún tẹ́ ẹ deserve, èyí tẹ́ ẹ tiẹ̀ lérò rárá.
Ee, bàbá.
Kó tó pé 24 hours, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà.
Kábíyèsí.
Tó lórí ayé bá ṣe fún ọmọ mi kan ní Germany lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí, ó ní mọ́mì kò tiẹ̀ yé mọ́.
Ee, Olúwa.
Ó ní kò máa yé òun. Ó lè dẹ̀ sọ pé kó tó pé 24 hours. Ó ní mọ́mì kò máa tí ì pé 20 hours. Ó ní iṣẹ́ tóun ti fi ọdún 4 wá.
Kábíyèsí.
Pé kọ́lọ̀ ń tiẹ̀ jẹ́ kóun tiẹ̀ ríṣẹ́ nílùú yìí. Wọ́n fún níṣẹ́, wọ́n fún níṣẹ́ lásán. Wọ́n fún nílé tó máa gbé fún oṣù 4.
Kábíyèsí.
Wọ́n fún ní ṣé bónọ́ọ̀sì lẹ máa ń pè é. Wọ́n fún. Wọ́n wá sọ fún pé tó bá fẹ́ káwọn máa continue contract yìí, àwọn á tún sọ fún, àwọn á rì níhùn ẹ̀. Wọ́n á tún máa fún lówó rẹ̀ lọ. Ọba tó ṣe fún ọmọ mi ní Germany, ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe, ẹ̀bùn ọdún tẹ́ ẹ dìsáàfù lọ́dọ̀ Olódùmarè, ẹ̀ táyé eyín pòǹgbẹ rẹ̀, àti tẹ́ ẹ rántí béèrè àti tẹ́ ẹ rántí béèrè, Ọlọ́run tó rán mi níṣẹ́ yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Ọlọ́run Ṣílò àwa yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Má bínú, mo máa kọrin májẹ̀mú yìí torí mo mọ̀ pé ó máa jẹ́ fún ọ. Wọ́n tó o bá rí orin kọ nígbà mẹ́ta nínú ilé rẹ kó o tó jáde ní ọjọ́ Monday. Ẹ gbọ́ dáadáa o. Ẹ dẹ̀ rí àmì ìyanu yìí. Ẹ ó sì máa yin Jésù níbi gbogbo tẹ́ ẹ bá wà. Tó o bá ṣáà ti rí ìyanu, rí i pé o lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ṣe é, kì í ṣènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ó mà lágbára o. Ọlọ́run Ṣílò àwa. Ó mà lágbára o. Ọlọ́run bàbá lọ́lá. Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi. Bí mo ti kọ orin májẹ̀mú yìí. Gbọ́ o, májẹ̀mú àtijọ́ tí ò jẹ́ kí tìsísì yóò dúró láyé rẹ̀. Ó bàjẹ́ lónìí lórúkọ Jésù.
Kábíyèsí o. Àmín Jésù.
Àtúnmájẹ̀mú Ọlọ́run ṣe nínú ayé rẹ̀.
Àmín.
Àárín ìwọ àti ẹlẹ́dàá rẹ kó bẹ̀rẹ̀ sí ní dánmọ́rán.
Àmín.
Wàá rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Àmín.
Tó o bá wo wájú, wàá rí ire.
Àmín.
Tó o bá wọ̀ tún, wàá rí ire.
Àmín.
Bó o wò sí, wàá rí ire.
Àmín.
Yóò sàn fún ọ dalẹ́ ni o.
Àmín o.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Ọlọ́run májẹ̀mú àìpọ́sù Ayọ̀ Babalọ́lá fi àṣẹ sí àdúrà yìí.
Àmín Jésù.
Ọlọ́run Ṣílò Hour Prayer Mountain fàṣẹ sí àdúrà yìí.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn yìí, ẹ lọ ṣe rere o.
Àmín.
Kaftan TV, lórúkọ Jésù, òkè lẹ máa máa lọ.
Àmín Jésù.
Ẹ ò ní jábọ́.
Àmín.
Wọ́n ì tí ì gbúròó TV station yìí o. Lórúkọ Jésù, mo wí i gẹ́gẹ́ bí májẹ̀mú. Mo wí i gẹ́gẹ́ bí wòlíì àti ajínrere ìsinsìnyí. Lórúkọ Jésù, Kaftan TV lọ́la àgbáyé já.
Àmín Jésù.
Lọ di ìlú mọ̀ọ́ká.
Àmín.
Kó di TV tí gbogbo ayé ń wá kiri.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ṣètò lónìí, kẹ́ lọ ráàánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Ẹ̀tọ́ yín tó wá, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Ìlérí kó ṣẹ.
Àmín.
Jẹ́ ń kọ orin yìí kí n tó máa lọ. Jẹ́ ó dàbí àlá. Yóò dàbí àlá o. Nígbà t'Olúwa dá ìkólọ ẹ̀yin èèyàn yìí padà. Yóò dàbí àlá o lójú ọ̀tá. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Màmá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ń sọ ẹyọ kan yìí wípé àmì òróró á máa pọ̀ sí i lágbára Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Láàárín àwọn wòlíì ńlá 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 nílẹ̀ tá wà yìí, àní fi yín ṣe àwátì láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ̀yin ará ilé, wọ́n ní n tó dáa ni tí èèyàn bá fi fún ni, bó sì ṣe kínkín báyìí ká sì tún fi fún un padà. Náà ni àwa náà ṣe sọ ìwọ̀nba sí ayé màmá wa lórí ètò lénìí. Màmá wa, nítorí àwọn èèyàn tó ti ń wò yín, ọ̀pọ̀lọpọ̀ ń wò yín báyìí, wọ́n sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín sọ. Ọ̀pọ̀ fẹ́ pè yín pé, "Ah, màmá mi, ẹ gbàdúrà fún mi o, ẹ ṣé o." Nítorí àsìkò mi, ó sáré, ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ará ilé tí wọ́n lè ti bá yín pàdé fún wọn.
Àwọn ibi tẹ́ ti lè bá wa pàdé rèé lórí ayélujára Facebook page wa, Shiloh Hour Prayer Outreach International, Shiloh Hour Prayer Outreach International. Ẹ lè bá wa pàdé níbẹ̀. Facebook profile wa at Ìtọ̀nà Ògo Ayérayé Àríkẹ́tòsìn 2, Ìtọ̀nà Ògo Ayérayé Àríkẹ́tòsìn 2. Ẹ lè bá wa pàdé níbẹ̀. A wà lórí YouTube at Mama Shiloh TV Worldwide. Ó wà níbẹ̀. Ṣé púpọ̀.
Ẹ ṣeun ìyá wa. Màmá wa ti sọ ibi tí ẹ ti lè bá wọn pàdé fún wọn yín, gbogbo ẹ̀yin tí ẹ sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ. Màmá wa, ẹ jẹ́ n fún yín ní àǹfààní kékeré yìí. Ẹ bá mi sọ ilé ìjọsìn pé àwọn tó ń wà ní agbègbè yín náà tí wọ́n ń wò táwọn náà fẹ́ wá darapọ̀ mọ́ yín.
Orí òkè Ṣílò wà ní ìlú Àkúrẹ́ ní Ìmàfọ̀n. À ń pè bẹ̀ ní Ìmàfọ̀n. Yeah. Àwọn tó bá ń bọ̀, tó bá ti dé ìlú Àkúrẹ́, béèrè orí òkè Ṣílò ní NEPA roundabout. Tẹ́ bá ti dé Àkúrẹ́, NEPA roundabout, kò sẹ́ni tí ò mọ orí òkè. Tẹ́ bá ṣáà ti dé NEPA roundabout, ẹ béèrè orí òkè Ṣílò ní ìlú Ìmàfọ̀n. Òdú ni, kì í ṣàìmọ̀
Ṣàìmọ̀. Ẹ ṣeun ìyá wa, ìyá wa, ẹ sì tún padà bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣẹ́ wà.
Àá wà, àá wà. Ọlọ́run àlọ́wọ́.
Ọlọ́run mọ̀ ràn yín lọ́wọ́. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun àdúpẹ́. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n Òǹfà ọ̀nà fún ìyẹn ò jẹ́ ó ti ẹ̀wùn mí kí ìyá wa kan sì máa tún tẹ̀síwájú, tẹ̀síwájú, ṣùgbọ́n agogo ń pè mí pé ọlá kínkín báyìí ó tó nù nǹkan ní nǹkan. Ó ga jù lé ní orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tí ẹ fẹ́ kí n bá yín polówó, ẹ ṣáà tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tàbí tẹ̀yin bá dàbí ìyá wa lórí ètò, tẹ̀yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo tí ẹ bá fẹ́ bá mi sọ pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, màá rí ń bẹ̀. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá lórí gbogbo social media handle wa pátápátá, Kaftan TV Yorùbá, àwa ń bẹ̀ náà ni. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa jẹ́ lè gbogbo yín làákí tẹ́ wá rí gbogbo ire tẹ́ ti gbà yóò jẹ́ àjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Mo ti sọ, tẹ́ bá ti mú ìgbàgbọ́ yín dání yóò sì rí bẹ́ẹ̀ náà ni. Nígbà tá a bá fi máa pàdé lóòrọ̀ ọ̀la, eré àtayọ̀ náà ni kí n tún fi pàdé yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Èmi wàá mọ̀ ọkọrin pé ìbùkún tí mo rí gbà máa mú délé, oore ọ̀fẹ́ tí mo rí gbà máa mú délé.